Èyí làwọn òṣèré ilé wa tí kú mú lọ láàrin wa lọ́dún yìí. Onírúurú ìṣẹ̀lẹ̀ àgbọ́sọgbànú tó ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí nínú ọdún 2023 yìí kò yọ agbo àwọn olórin àtàwọn òṣèré tíátà ilé wa sílẹ̀ rárá. Láàrin oṣù kínní sí oṣù kejìlá ọdún yìí, àkọsílẹ̀ wà pé 13 lára àwọn olórin àti òṣèré tíátà yìí ni wọ́n lọ sọ́run àrèmábọ̀. Ọ̀fọ̀ ikú Sunday Àkànbí Akínọlá tí gbogbo èèyàn mọ̀ sí Mọ́gàjí Fèyíkọ́gbọ́n nínú eré Fèyíkọ́gbọ́n ni wọ́n kọ́kọ́ tú lọ́jọ́ kẹsàn-án oṣù kínní ọdún yìí. Kíndìnrín rẹ̀ ni wọ́n sọ pé ó sọṣẹ́ sílẹ̀ lójijì. Bó ṣe di ọjọ́ kẹwàá oṣù kínní la tún gbọ́ pé ọ̀kan lára àwọn tó ń gbé fíìmù jáde, Peace Anyanwu Osigwe, kú. Ọsibítù kan nílùú Èkó lọmọbìnrin yìí kú sí. Ọkùnrin kan tí gbogbo èèyàn mọ̀ sí Papa Ajasco nínú eré Wálé Adénúgà, Fẹ́mi Ògúnròmbí, jáde láyé ní ọjọ́ 14 oṣù kínní ọdún yìí náà. Ọjọ́ karùn-ún oṣù kejì ní ọmọbìnrin adẹ́rìn-pòṣónú tó tún máa ń ṣe tíátà Favour Daniel kú sínú ìjàmbá ọkọ̀ ojú omi. Òjó Arówóṣafẹ́, ìyẹn Fàdèyí Olóró, jáde láyé ní tiẹ̀ lọ́jọ́ keje oṣù kẹfà ọdún yìí lẹ́yìn tó lo ọdún 76 lórí èèpẹ̀. Àìsàn ti dá a wólẹ̀ fún ọjọ́ pípẹ́ kó tó di pé ó padà la ikú lọ. Lára àwọn eré tó ti kópa tó sì fún lókìkí ní Àrélù, Fápomọ́yọ̀, Inú Bíbí, Àníkẹ́ Olúfà, Akọni Mẹ́fà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Obìnrin Nwafor tí gbogbo èèyàn mọ̀ sí Saint Obi jáde láyé lẹ́ni ọdún 67. Ọjọ́ keje oṣù karùn-ún ló pajúdé. Ọjọ́ 13 oṣù karùn-ún ni Adédìgbà Mukaila, ẹni tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Aláàfin Ọ̀rọ̀, dolóògbé lẹ́yìn tí Murphy Àfọlábí ṣe ayẹyẹ ọjọ́òbí ọdún 49 rẹ̀ ló jáde láyé lọ́jọ́ 14 oṣù karùn-ún ọdún yìí. Inú balùwẹ̀ ilé rẹ̀ ni wọ́n ní ó ti ṣubú lulẹ̀ tó sì gbabẹ̀ kú. Chris Mba ní tiẹ̀ kú lọ́jọ́ kẹta oṣù karùn-ún. Ilé ìwòsàn fásitì Èkó ló kú sí níbi tó ti ń gba ìtọ́jú àrùn ọkàn tó ń ṣe é. Ọkùnrin tí àwọn èèyàn gbàgbọ́ pé òun ló ga jù ní gbogbo Nàìjíríà, Afeez Àgùrù Ọládìméjì náà jáde láyé lọ́jọ́ 15 oṣù kẹfà lẹ́yìn àìsàn ọlọ́jọ́ gbọọrọ. Ìlérí Olúwa Lọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad jáde láyé lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí. Ọmọ ọdún 27 ni nígbà tó fi kú. Ọjọ́ 24 oṣù kẹsàn-án ní Olúyẹmí Adéyẹmí tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Suara papòdà. Eré Super Story ló gbé Suara jáde lọ́dún 2001. Bákan náà ni Adéjùmọ̀ Lewis, ọlọ́jà ti ìlú Ọ̀jà nínú eré ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ tó gbajúmọ̀ nígbà kan ní Village Headmaster náà jáde láyé lọ́jọ́ 22 oṣù kejìlá ọdún yìí. Ọjọ́ yìí kan náà ni Chikezie Nwaze, ọ̀kan nínú àwọn òṣèré olóyìnbó, jáde láyé lẹ́yìn tí wọ́n ṣe iṣẹ́ abẹ orí fún un lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Àdúrà ni pé kí Ọlọ́run tẹ́ gbogbo àwọn òṣèré náà sí afẹ́fẹ́ rere. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.